Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa lẹ wà? Ẹ káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun. Ní àárọ̀ yìí, mo máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí Ṣàbàríkòlò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin especially, ẹ lọ register sórí shabarikolo.com. Free registration ti close, but ẹ̀yin kọ̀ọ̀kan sì lè pè mí tẹ́ bá fẹ́ private, torí mo láwọn ọkùnrin kan lọ́wọ́ tó yẹ pé wọ́n ti wà pẹ̀lú mi private, tó ti ń ṣe private pẹ̀lú mi tẹ́lẹ̀. So ẹ̀yin tẹ́ bá ṣì, mo ṣì ní few, mo fẹ́ few obìnrin tó lè pè mí for private. Àwọn tó kù, ẹ lọ register sórí Ṣàbàríkòlò. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ti register síbẹ̀, tẹ́ ẹ̀ sọ pé obìnrin ò tó, ẹ̀ mọ̀ díẹ̀ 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 ní ṣe new site. By the time tí app yẹn bá, ẹlòmíín find it difficult láti interpret àwọn functions tó wà lórí ẹ̀, ẹlòmíì ò lè relate pẹ̀lú ẹ̀. So tí app yẹn bá tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ǹsìn, ẹ rí i pé ó tún máa rọ àwọn èèyàn lọ́rùn díẹ̀. You don't have to log in sórí computer, you just go on your phone. Ó máa jẹ́ mobile app, you download it on your phone and you be able to use it. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń find it difficult, ẹ ṣáà máa familiarize ara yín pẹ̀lú ẹ all the time. Ẹ máa ṣeré pẹ̀lú ẹ, lọ síbẹ̀, play around with it. Ẹ̀yin tẹ́ bá ti sanwó, ẹ̀yin obìnrin náà tí ẹ àyà yín ń já pé picture yín máa wà pronounced, àìní education tó náà ni, because mo ti sọ fún yín pé picture yín máa wà private. You can put your picture in private. Ẹ má jẹ́ ká máa ṣe bí illiterate. Ẹ lọ síbẹ̀, ẹ relate pẹ̀lú àwọn functions àti instructions tó wà níbẹ̀. Ẹ lè private picture yín tẹ́ bá fẹ́ private your picture, ẹni tó bá fẹ́ kó máa rí. Then gbogbo ẹ̀yin tẹ́ ti register, mo fọlọ́run ọba bẹ̀ yín, you cannot, ẹ lè register sí nǹkan kẹ́ má lọ send message, kẹ́ má response sí message, kẹ́ má báyàn sọ̀rọ̀. Kò possible. You have to talk to people, you have to relate. Tó bá ń send message sí yín, ẹ láti respond. Kí lẹ lọ fowó yín síbẹ̀ fúngbà tẹ́ bá ní response sí message? Ó make any sense to you? You have to go there. Mo mọ̀ pé ẹlòmíì iṣẹ́ nǹkan kan bọ̀ nísìnyí, app máa wà tó jẹ́ wípé you be able to download on your phone and do something on the app. Ìyẹn gbọ́ títà òjókòó. Ẹ̀yin obìnrin kan, àníkẹ́yẹ máa wá ìrójú káàkiri, ẹ yé máa wá ìrójú káàkiri. Ẹ hold on. Hello? Yeah, okay, máa sọ fún. Okay. Fún wọn ní code. Okay, alright. Àní ẹ̀yin obìnrin kan, ẹ má máa tanra yín. Ó ní ọkùnrin ń dó ẹ lọ́wọ́, ó ń dijú. Àmì ọkùnrin ń dó ẹ lọ́wọ́, ó ń dijú, kò sọ̀rọ̀, ó ṣàṣe kò sọ̀rọ̀. Kí ló fẹ́ wádìí òfin tó tò fún tó fi fẹ́ kó sọ̀rọ̀? Tí ọkùnrin bá ń dó obìnrin lọ́wọ́, tóbìnrin bá gbójú sọ̀hún, mo sọ fún yín pé bóyá kò sífẹ̀ẹ́ mọ́, bóyá ọkùnrin yẹn ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń sífẹ̀ẹ́ mọ́ ni. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ń dóbò lọ́wọ́, tó dijú, tó ṣe, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, 75% obìnrin, òbó olóbò náà máa ń gbé sórí, picture oní picture náà máa ń gbé sórí tó fi ń dóbò ìyàwó wọn. So tí ọkùnrin bá dijú tó ṣe, picture ẹlòmíì ló wà nínú agbárí ẹ̀, ó kàn ń dóbò ẹ̀ ní, picture ẹlòmíì ló fi ń dóbò ẹ̀. Ó lè jẹ́ picture, ó lè jẹ́ àwọn tó rí tó ń dóra wọn nínú porn, ó lè jẹ́ òbò tó dó ń ta, ó lè jẹ́ picture ẹlòmíì ló wà nínú agbárí ọkùnrin tó fi ń dó ẹ. Ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yẹn, tó bá fẹ́ release, ló máa ṣe, "Yeah, fuck that shit, fuck that shit, ah, oh, òbò yìí dùn." Gbogbo ìgbà tó bá ń dó ẹ lọ́wọ́ yẹn, wọ́n lè máa sọ̀rọ̀ kọ́kọ́ ṣe kọ́ máa ṣe tó bá ń bá wọn sọ̀rọ̀, kọ́ máa ṣe Wọn ò ní lè sọ̀rọ̀ torí wọ́n á dẹ̀ díjú máa gbárí lọ́pọ̀lọpọ̀ gbà, because o picture oní picture ló wà lórí wọn tó fi ń dóbò. Ìwọ obìnrin tó bá wá ń complain, torí ìwọ obìnrin tó wá complain fún mi, mo ṣe ń sọ fún yín, mo wá ń sọ fún gbogbo obìnrin tó bá ti rí bẹ́ẹ̀, fi adé ẹ̀ dera ẹ̀ lórí, má wádìí òfin tó tó, torí nǹkan tó máa rí tó bá wádìí pé kí wọ́n sọ̀rọ̀, nǹkan tó máa jáde lẹ́nu ẹ̀, ó lè jẹ́ nǹkan tó máa pa òbò ẹ̀ láéláé, nǹkan tó máa jáde lẹ́nu wọn. Torí bí wọ́n ṣe gbé picture oní picture sórí yẹn, tó bá lanu, tó bá sọ̀rọ̀, wọ́n lè máa pe orúkọ ẹni tó gbé picture ẹ̀ sórí. Orúkọ wọn ò dẹ̀ ní mọ̀.
Orúkọ ẹni tó ń gbé picture sórí lè jáde lẹ́nu wọn. So tóbìnrin ọkùnrin bá ti ń dó ẹ lọ́wọ́, má sọ, má wádìí òfin tó tò wípé wọn ò sọ̀rọ̀ ẹ, ìwọ nìkan ló ń sọ̀rọ̀, ìwọ ló ń yàtà, máa yàtà ata tiẹ̀ gan help wọn bí wọ́n ṣe ń yàtà. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ wọ́n help bọ́ ṣe ń dó ẹ bẹ́ẹ̀. Tó bá lọ wádìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀, tó ń ṣe "Fuck that shit, fuck that shit," ojú tó dì yẹn, ẹlòmíì ló wà lágbárí wọn tó fi ń dóbò yẹn. Tó bá lọ jẹ́ kí wọ́n la ojú yẹn kan sọ̀rọ̀ ńgbà mí, àbí bọ́n ṣe di ojú yẹn tó ní òun tẹ sọ̀rọ̀ náà, tó bá lọ lanu, ó lè lọ porúkọ ẹni tó fi sórí ní tiẹ̀ bá bá ẹ, torí ara ẹ máa wálẹ̀, òbò ẹ máa kú, emotion ẹ máa kú, ìgbésí ayé ó máa dàbí pé kó para ẹ ni. So àwọn nǹkan míì wà tí wọn á gbọ́dọ̀ máa bọ́dà ara wa lé lórí. Ṣọkùnrin ń do ẹ, ṣókò ẹ ń ṣiṣẹ́ bó ṣe ń do ẹ lọ́wọ́? Ṣé kò ń ṣe pé àìmá sọ̀rọ̀ yẹn ó jókòó yẹn lọlẹ̀? Àìmá dẹ̀ sọ̀rọ̀, bóyá ó dijú, ó ṣe bó ṣe ṣe yẹn, ó ṣáà ń respond, òun rí pé ó ń gbádùn ẹ̀. Bó ṣe ṣe ah ah ìyẹn jẹ́ kó máa jíjà ẹ̀ pé ó ń gbádùn ẹ̀. Tó bá wá ní kò sọ̀rọ̀, tó bá lọ lanu lọ máa porúkọ ẹni tó gbé sórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbé ẹ sórí dó ẹ, ẹlòmíì ló wà lọ́pọlọ wọn, nítorí wípé òbò ẹ kò respond sí okó wọn bó ṣe yẹ kó, okó wọn ò respond sóbò ẹ bó ṣe yẹ kó respond sí mọ́. So òbò olóbò tí wọ́n ń dó àbí porn tó ń wò, òun ni wọ́n gbé sórí. Nígbà tí wọ́n bá ń dó ẹ lọ́wọ́, tó ń pariwo Rachel, nígbà tí wọ́n pé Rachel ló wà lọ́pọlọ wọn, wọ́n dẹ̀ fẹ́ kó máa sọ̀rọ̀. Nǹkan tó bá dẹ̀ wà lọ́pọlọ èèyàn lẹ́nu máa gbé síta. So tó bá dẹ̀ ti, tí Ọlọ́run bá ti bá wọn ṣe débi pé wọ́n ti jagun yẹn, ṣẹ́gun yẹn, wípé wọ́n lè dákẹ́, kọ́kọ́ máa ṣe fi wọ́n sílẹ̀ yẹn náà ti tó ẹ. Obìnrin, àwọn nǹkan tí ò kàn yẹn, má máa wádìí òfin tó tó ẹ until tẹ bá gbà bí ọpọlọ ọkùnrin àti okó ṣe ń ṣiṣẹ́. Tẹ bá ti gbà, ẹ ní máa ní any problem. Tẹ bá ń jẹ́ kéèyàn kan máa tàn yín pé is it good to do that, either is good or is bad. Àwọn ayé bàbá bàbá wa nígbà yẹn gan, wọ́n ṣe é, wọ́n cheat, ṣùgbọ́n àwọn ìyá wọn ò lè sọ̀rọ̀. Òun ló fi fà á pé even gan àwọn ìyá wa lọ́hùn nígbà yẹn, wọ́n máa ń fẹ́ yàwó fọkọ wọn tó bá rí pé ọkọ wọn ò respond bó ṣe yẹ kó respond mọ́. Gbogbo nǹkan tí mò ń sọ yìí ti wà látayébáyé, ṣùgbọ́n ayé ojúṣe ńlá ni. Téèyàn kan bá ń tọ̀ ẹ́ pé irọ́ ni Yínká ń pa, ìkọ́kùkọ ló ń pẹ́, ó máa pẹ́ ní bus stop arìndín, ó lè nífọ̀kànbalẹ̀, nítorí wípé wàá máa irọ́ tó ń gbé sí ẹ lórí yẹn pé kò yẹ kọkùnrin ṣe sẹ́ẹ̀, kò yẹ kọkùnrin ṣe yẹn ló máa wà lọ́pọlọ ẹ. And at the end of the day, ó máa máa tanra ẹ ni. Tọkùnrin bá ti ń dú ẹ, tí okó ẹ dẹ̀ ń respond bó ṣe yẹ kó respond, tí okó ẹ ń ṣiṣẹ́ tó ṣe yẹ kó ṣe, kó dẹ̀ tó dẹ̀ ṣe "Ah, fuck that shit, ah, fuck that shit, ah, fuck that shit, òbò ló dùn tó yìí, ah," ó ti tú ẹ. Ọ̀rọ̀ wo ló tún fẹ́ kó máa sọ tí ò bá dẹ̀ sọ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń díjú mọ́ rí ni. Píṣọ̀ míì ló wà lọ́pọlọ wọn, kò ń ṣèwọ ló wà ń bẹ̀, torí tó bá jẹ́ wọn náà gbé síbẹ̀, oko wọn ò ní le. Tó bá jẹ́ wọn náà gbé sí orí wọn, oko wọn máa rọ̀ ní. Píṣọ̀ ẹlòmíì ló wà lórí wọn. Lóòótọ́ wọ́n ń dóbò ẹni, wọ́n ń dóòbò ẹ nínú ara bọ̀, nínú ẹ̀mí wọn òbólóbò náà ń dó, òbólóbò náà ń dó, òbò míì náà ń dó. Òbò míì tí wọ́n dẹ̀ ń dó nínú ẹ̀mí yẹn náà máa fi sínú ọpọlọ wọn. Tí wọ́n bá dẹ̀ force wọn wá ní wá fẹ́ sọ̀rọ̀, torí nǹkan tó bá wà ní ọpọlọ nígbà míì, tó bá ṣọ́ra, tó bá gbèsè, tó bá lanu, wàá sọ jáde. So wọ́n máa dákẹ́, máa dóbò yẹn ni, torí tí wọ́n bá sọ̀rọ̀ síta, ó lè jẹ́ pé òbò Rachel ló wà lórí wọn, àbí òbò Àríkẹ́, àbí òbò wọ́n máa sọ síta ni. Òbò yẹn wọ́n máa gbé síta ni, wọ́n máa sọ̀rọ̀ ò ní wọn níwọ̀n ìgbà tí wọ́n máa dárúkọ yẹn síta. Wọ́n bá dẹ̀ ti dárúkọ yẹn síta, ilé á dàrú, á pa action mọ́wọ́ lára. Gbogbo òbó tiẹ̀ gan, òbó tiẹ̀ á kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé ẹ́ òun dó Tóyìn, ó wá ń dárúkọ Rachel. So ṣe rírọ àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn, ọkùnrin ń dó ẹ lọ́wọ́, dákẹ́. Ẹ má wádìí òfin tó tó o, ẹ má wá wàkúwà, kẹ má lọ rírì kúrì. Ẹ fún wọn lẹ̀ bọ́ ṣe dákẹ́. Bọ́ ṣe dákẹ́ yẹn, oore ló ṣe ẹ́ o. Má lọ sọ pé ẹ kó sọ̀rọ̀ nǹkan míì. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, nǹkan míì wò ló wà lọ́pọlọ wọn nígbà tó ń dóbò lọ́wọ́ o. Òbò míì ló wà lórí wọn, wọ́n ń dú ẹ nínú ara ni. Nínú ẹ̀mí wọn, òbò míì náà ń dó. Nínú ọpọlọ wọn, òbò míì náà ń dó. Tó ń bá dẹ̀ sọ̀rọ̀, tó bá dákẹ́, fún wọn lẹ̀. Tó bá jẹ́ kó lọ lanu sọ̀rọ̀ pẹ́rẹ́, orúkọ òbò tó ń dóná máa pè síta, á dẹ̀ hàmù wọ, á pàwọ́ lóbò. So please, nígbà míì gan, ó lè jẹ́ bí ọkùnrin ṣe wo porn ló máa gbé sórí, ló máa fi máa dú ẹ. Kí ni kó máa sọ?
Ṣé kó máa sọ porn? Ó yá, ìgbà máa ní ó yá, fuck her, ó yá, fuck it, fuck it. Nǹkan tó wọ́n ń rí tó ń wà lọ́pọlọ wọn ni. So ẹ má wádìí òfin tó tó yín. Tó bá kàn yín ní kẹ́ ẹ gbájúmọ́. Kí ló kàn yín? Ṣó dómi dáadáa? Fine. Ṣókò ẹ le? Ẹ rò pé ó easy kó ọkùnrin kó máa dóbò ẹyọ kan for ages ni? Kò easy. Wọ́n láti máa gbé nǹkan kan sórí fídíò. Ẹ má máa tanra yín. Anyway, ilẹ̀ Danabix tí mò ń sọ fún yín, tèmi leléyìí o. Ilẹ̀ Joy Court and Garden City, ṣe ti rí? And Garden City, ṣe ti rí orúkọ mi? Òun rèé. Èmi ò ní ní pé kẹ́ lọ ralẹ̀ tí mi ò ní bẹ̀. Ṣe ti rí? Receipt mi ló wà lókè yìí. 550 ni wọ́n ń ta ilẹ̀ yẹn for sale, torí ọ̀pọ̀lọpọ̀ ló wá ń bá mi. Ilẹ̀ Mòwe tó ti di 1.2 sí, wọ́n wá ń bá mi kàn ṣe sí 1 million, wọ́n láwọn ò lè ṣe mọ́. Wọ́n ń talẹ̀ yẹn ní 550 nísìnyí. Ilẹ̀ yẹn ló fètì Bethel American International School. Ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Kọ́ládàísí University, so kẹ́tì mọ̀ pé ibi tó ti developed area ló wà. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹni tí ò bá rà ń sí, ẹ má padà pè mí pé kí wọ́n tán bá ti gbé sókè o. 550,000 per plot náà ń tà ń sìn. Ẹ wo àárín ibi tó wà. Kò ń ṣe dandan ní kó kọ́. O lè rà kó kọ́, kó fi ṣe business. O lè rà kó fi ṣe hostel. O lè rà kó fi ṣe supermarket. Ó wà lẹ́gbẹ̀ẹ́ university, ó wà ní opposite school olówó. Àwọn irú àwọn ibi tó yẹ ká máa ra lẹ̀ sí nìyẹn. Ilẹ̀ àwọn people yìí kò dẹ̀ ń ṣe ilẹ̀ wàhálà, kò ń ṣe ilẹ̀ ọmọ onílẹ̀. Tó bá rà lẹ́ni, tó bá fẹ́ bẹ̀rẹ̀ lọ́la, you are free. Gbogbo ẹ̀yin tẹ́ ra lẹ̀ náà, wọ́n ní tẹ́ ti ra lẹ̀ lẹ́yìn wọn, wọ́n ní kẹ́ wá gbalẹ̀ yín. Ẹ̀yin oní red copy survey, ó máa ready end of this month. Ilẹ̀ Danabix, ilẹ̀ òun nìkan ló lè ṣe. 550,000 ní per plot. Ẹ pè wọ́n sórí +234 90 904 779 7352, +234 904 779 7352. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ṣàbáríkòlò ní Nàìjíríà, ẹ pè Yọ̀mí sórí +234 909 120 0467, +234 909 120 0467. Ire o, ó dàbọ̀.